Lọ́kọ láya, for better for worse ni ètò ìgbéyàwó, Olúwa ló fi lélẹ̀ ara. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó o, òtítọ́ máa lójú láàrin tọkọ-tìyàwó. Ká máa finú wọra wa ló tọ́, torí ká fìmọ̀ ṣọ̀kan ló múlé ayé rọgbọ. Ara mi o, ó gbọ́gbọ́ o, ó gbòye, àló gbọ́gbọ́ o, ó gbòye. Ọ̀rọ̀ ọkọ tìyàwó, ó gbòye. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan ọkọ tìyàwó. Torí tá a bá fìmọ̀ ṣọ̀kan.
Cheers, baby.
Cheers. It's now. It's not opening. It's for You sure?
Wait. Come, come, come. I want to show you something.
Stop. Just come. Can I grab my drink? Lola, babe. What's happening? Kí ló ṣe?
They promise me I want you right now. See, I'm not going anywhere. Just quickly do fast, fast. Just
Wait, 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 wait. Kó má jẹ́ nǹkan tí mo rò. Are you telling me you want us to have sex here?
Baby, I want you now.
Stop that, Lola. Come on. Ìyàwó àfẹ́sọ́nà mi ni ẹ, you don't do that. Tí o bá wọlé ńkọ́?
Kí ni ẹ wá mean?
Ẹ ní omi yóò wá ṣe báyẹn lè Yorùbá kò já.
A máa ṣe quickie.
Come on, stop that. Má bàjá, má bàjá. Stop this. Stop this. Anything tó bá ń ṣe ẹ́, baby, mo ra tá a bá délé. I will handle you very well, but not here. Go proper.
So, Alison,
I'm not doing anything. If you're ready, or minute. Come on, stop that. Stop that. Come to me now.
Ẹ má hùwà ìbàjẹ́ mọ́ o.
Tí Lọ́lá máa ṣe báyìí náà.
Ẹ má hùwà tí ó dá o. Kò lórúkọ méjì tó ń jẹ́ o.
Mi ò like gbogbo eléyìí now. Ẹni tó bá ṣe jẹ́ ká
Ohun tí ó dá kò dá. Torí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Ohun tí ó dára la fi ń yangàn o. Má ṣe gbàgbé pé ohun tó bá fọ́n sí fèrè o, òun gangan ní fèrè yóò fún sóde o. Àní kò má ṣe gbàgbé pé ohun tó bá fọ́n sí fèrè ẹ̀, òun gangan ní fèrè yóò fọ́n sóde bóyá ìwà tí ò dára ni o.
Mo pẹ́. Ṣé kí n má fi lipstick sí? Kí ló dé? What? Kí làwọn ń ta? Kí ni ẹ mean?
Hey, babe, stop now. Why don't you buy now? Tell her what.
Ah, kí ni ẹ wá mean? You know what, Mike? You are too boring for my liking. Mo ò lọ mọ́.
Wait, wait, wait. Lola. So, bó ṣe dá mi dúró látàárọ̀ ń sìn, you're telling me kó lọ mọ́ ń sìn.
Honestly, now that I'm thinking about my life properly, relationship yìí kò lè work. I'm no longer interested.
Are you joking?
Mo serious o.
What's the meaning of all? Kó gbogbo nǹkan tá à ń fa yóò ti tó gbogbo lè náà. Ṣé ò ń ṣeré ni?
Mike, I'm serious.
Why will you be serious?
You're too boring for my liking, sir. I need somebody who is crazy. Crazy enough to do crazy things with me anywhere or anyhow that I want it. But he wants here, mo ní gbọ́rọ̀. Ìta la wà.
Outside!
Wait, shut, shut, shut up. Listen, I'm done. Rubbish.
Lola.
Kí ló dé?
Come on, you.
Ọlọ́ fi mí lẹ̀ jàre.
Lola, wá now. Kò tó gbogbo eléyìí now. Ó yá wá, don't worry, I'll kiss you outside. Ó yá máa bọ̀. Lola.
Babe. Mo rò bí ìwọ àti boyfriend ẹ ń jáde ni.
Ó, inú bí mi, mo lọ mọ́ jàre.
Ah. Kí ló dé?
O ṣé o. A dé ìta ibi tá a wà. Mo bẹ̀rẹ̀ sí kiss boyfriend mi.
Tó bá rí bó ṣe react. And it's all the time that he does that nonsense. As if PDA is an abomination.
Well, ó mọ̀ pé everybody kọ́ ló máa ń like public display of affection. He might not be comfortable with it, so kò yẹ kí yẹn jẹ́ big deal. Ó yẹ kó ti mọ̀ wà fún oníwà náà.
Kí ni yẹn wá mean? Is relationship not supposed to be about compromising? Yes, he's supposed to adjust to me. He's too boring for my liking. He's too serious. He's too uptight. I need someone who is crazy, spontaneous. Anyway, èmi ti serve any breakfast.
Eh?
Kí ló dé?
Breaking ni?
Breakfast.
But why? Kí lẹni ẹlẹ́ni ṣe tó fi deserve kó serve any breakfast?
I need someone who can match up to my craziness. Ah ah, Mike is not trying, abeg. Wọ́n gbé báàgì ẹ̀ sílẹ̀ kó wọ́ fíìmù. Oh, yeah, just stretch yourself. Movie bad, sẹ́.
Àbírú ẹ̀gbọ́n wo ni mo ní?
Ó gbòye àló gbọ́gbọ́.
Búkì! Lọ́lá!
Ọ̀rọ̀ kan tìyàwó.
Látàárọ̀.
Ah, ó gbòye.
O ti múra?
Ti ṣe tán.
Okay, good. Ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́?
Ó yẹ kóun náà ti ṣe tán, máa bọ́ tà ń sìn.
Okay, máa bọ̀ wá jókòó. Mo fẹ́ bẹ̀rẹ̀ níṣẹ́ kan ní church.
Really? Ṣé wo ni wọ́n?
Mo fẹ́ kí daddy náà mọ̀ àti Lọ́lá o. Ní tó ṣẹlẹ̀ ni pé ṣe ló mọ Pastor Tobi tó wà ní ushering ní church?
Yes. Yes.
Bí wọn náà ṣe rí, you can see he's a very responsible, he's a very calm person, he's a man of God.
Yeah, no.
I want you to introduce him to your sister. I will have done it myself, but tí n bá ṣe, ó lè yarí kó ní mo matchmake kó bínú rẹpẹtẹ. So mo fẹ́ kí wọ́n ṣe. Why what? Is she not old enough? Is she not old enough? Mo fẹ́ kí daddy mọ̀.
Mo ti wá mọ̀.
Daddy, ẹ ti ready?
Ah, mo ti ready. Ṣẹ́yìn náà ti ready?
Yes.
Oya,
Lọ́lá!
Lọ́lá.
Ọmọ ìṣá. Ó máa jẹ́ àlẹ́ tí church last last ni.
You are running late.
Ẹ má bínú, mo ń wá pink purse mi, mo ò dẹ̀ rí.
Pọ̀sì wo daddy ò ní ajá?
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí.
Kọ́ra mi ló mọ̀ pé time waster ni.
Tẹ́tí miss mi ni.
Jọ̀ọ́, ṣàlàáfíà ni. Ǹlẹ́.
Why didn't you drive it? Sure. Pẹ̀lẹ́ daddy. Báwo ló ṣe rí Pastor Tobi tí Bukky introduce ẹ sí? He looks so calm and ṣe nínú mi ń dùn.
Mommy.
It's nice.
Ah, you mean Buki has come to tell you that nonsense story, abi?
What is nonsense story about that?
Mommy, I don't like this thing. Just tell Buki to stop introducing me to all those nonsense church boys. I don't want. I'm not interested.
Lola!
Ma?
Lola!
Ma?
So you call that pastor a nonsense church boy? So now you value those riffraffs, thugs, tó máa ma gbá ẹ lójú, gbá ẹ nímú, téyín ẹ méjì àti yọ̀dà ìyẹn ló fẹ́.
Ah, mommy, àwọn people wọ́n máa ń pretend. Ẹ mọ̀, wọ́n máa ń pretend. Look, you are pressurizing me about marriage too much. Mo like ẹ, mo like gbogbo nǹkan tẹ̀ ń ṣe, mommy.
Bible sọ pé dán wò, wàá rí pé rere lolúwa. He's a man of God. Why don't we try him?
Mommy, please, I'm still young. Let me enjoy my life before I settle down with anybody. I'm not ready.
Ìwọ young. Ìwọ young.
So mo young báyìí, mommy.
Ó dìgbà tó bá di grandma sínú ilé mi, má worry. Èmi máa ṣe máa bá bàbá ẹ̀ sọ, bójú ọ̀rẹ́ bàbá ẹ̀ kan ni, àá package ẹ̀ wá ṣe wedding.
Ṣé fẹ́ lé mi kúrò ní
Máa pè Sunny Adé.
Lọ fún bàbá oníbàbá lóúnjẹ.
Ohun tí ó dáa kò dáa.
Fẹ́ lọ fún bàbá ẹ̀ lóúnjẹ.
Torí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
Ìjọba bí ọmọ mi fẹ́ rán mi ṣẹ́.
Yeah, mo tiẹ̀ fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀.
Okay, sir.
Ṣé o ní boyfriend ni?
Daddy, kí ló dé? Why are you asking me that kind of question?
Can you imagine? Ìwọ náà tún béèrè lọ́wọ́ mi pé kí ni dé tí mo ń béèrè question. Ṣé mi ò sí ní position láti béèrè ni? Dá mi lóhùn. Mi ò rí boyfriend pẹ̀lú ẹ rí, o ò tiẹ̀ ever sọ̀rọ̀ ọkùnrin rí at all. And I'm getting worried because ẹ̀yin ọmọ ìsìn, ẹ̀yin ọmọ gay ìsìn, ẹ kì í gbè di lesbian.
Ah, I reject it in Jesus' name. Ọlọ́run ò ní jẹ́, kò ní ṣẹlẹ̀ sọ́mọ mi. Ọmọ mi máa ṣèyàwó, ó máa fẹ́ ọkọ, ó máa foyún ṣoyún, ó máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Lágbára Ọlọ́run, a máa ṣèyàwó alárinrin fún wọn, gbogbo àwọn ọmọ méjèèjì. Ọlọ́run bá mi darí wọn síbi tó dáa ni. I reject it in Jesus' name. Ah, Daddy.
Ẹ kó ẹ̀tàn. Now, Bukky.
Sir?
Ìwọ pẹ̀lú ẹ̀ wọléwọ̀de ni, right?
Yes.
Ó ní boyfriend àbí ò ní?
It's better she answers herself, Daddy.
Daddy, I don't really need a boyfriend right now. You know, life has changed. And the society right now is all about women empowerment. It's not just about the male succeeding, it's about the woman succeeding as well. So, you know, I want to become the best person I can be so I can take care of you. There's no need to rush. You know, I need to take my time. Mommy, more marriage is not something you rush into. Abi?
Yeah.
Of course, my dear.
Thank you very much.
Of course, you can take your time. And while you're taking your time, you have to pray fervently concerning the man that will come into your life. The bone of your bone, the flesh of your flesh, the man that will love you and adore you, and I'm sure God will grant it.
Amen.
Ó máa rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. We will do a massive wedding for you and your sister. Ọlọ́run ṣe máa bá mi ṣe nìyẹn. Àbí daddy?
Ọ̀rọ̀ ló sọ yẹn o. Flesh to flesh, bone to bone. Ọ̀rọ̀ ló sọ yẹn. O ti advice ẹ̀ tán gbèsè ayé ẹ̀ ni. Lọ́lá, let me tell you. Búkì rèé, ọ̀rẹ́ ẹ̀ ni. Gbogbo wa pátápátá la mọ boyfriend ẹ̀ ló ti mú wá síbí báyìí. Àbí, you know, tell me, o ò tí ì ripe tó fún marriage. Now, láìpẹ́, láì jìnnà, mo fẹ́ kó mú ọkùnrin wá síbí báyìí.
Okay.
Kó wá introduce ẹ̀ sí wa. It's as simple as ABC.
Okay, Daddy.
O fẹ́ sọ̀rọ̀?
Ó ti sọ.
Náà ni mo ṣe pray fún.
Ó ṣe pray fún.
Amen.
Bẹ́ẹ̀ ni sir, mo ti gbọ́ sir.
Àánú yín dẹ̀ ṣe mí.
Mo ti gbọ́ sir.
Nǹkan kan ni mo fẹ́ kẹ́ mọ̀, mi ní allow ilé muṣu lé mi. I won't. Kò sí yàrá fún yín bí o. Bánkúnlé, bánkúnlé, bánkúnlé. Obìnrin lọ kúnlé onílé ni, ọkùnrin ló ń kúnlé tiwa. Okay?
Okay, Daddy.
Okay. Daddy, pressurize me. You know that you cannot be rushing marriage things. You know that it's not good to be rushing marriage things. Let me just say it.
Má daddy mi. Don't daddy me at all. O ò jẹ́ ká fẹ́nu kan tọ́ àwọn ọmọdé yìí.
Sorry, ma.
Prayer nìkan kọ́. Prayer nìkan kọ́. Àwọn Muslim máa ń sọ pé tó bá ti ń ṣe yá aláwọ̀ máa ṣe yá ìyásẹ̀ pẹ̀lú ẹ̀.
Mo ṣe sọ pé Ọlọ́run á pèsè.
Ìwọ jẹ̀bi tó sọ bẹ́ẹ̀.
Kí lẹ máa jẹ?
Ẹ ṣe ebi ò pa wá.
Ẹ jẹ́ kí n bá yín lọ gbé fruit.
Nǹkan rí kọ́ da ẹ ò bá má gbé wá.
Ó gbọ́gbọ́.
We have a lot to do. Ọ̀rọ̀ Ọmọlọ́lá yìí, ó gba àdúrà gidi gan. Nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni pé ọkọ ọ̀run ń dà á láàmú ni. A dẹ̀ ní láti gbàdúrà kíkankíkan.
Ọkọ ọ̀run.
Bẹ́ẹ̀ ni. Àwọn tọkọ ọ̀run bá dẹ̀ ń dà láàmú bẹ́ẹ̀ yẹn, àti rí ọkọ gangan nínú ayé yìí, ó máa ń fa ìfàsẹ́yìn fún wọn. A máa rùn sí wọn, wọ́n á máa ṣèkórìíra ẹ̀ gan ni.
Really?
Bẹ́ẹ̀ ni. So a ní láti gba ọ̀pọ̀lọpọ̀ àdúrà láti lè ṣẹ́ ogun yẹn. Ohun tí mo ní kí n sọ fún yín nìyẹn.
Ẹ ṣé gan, Pastor.
Olúwa wà pẹ̀lú yín. All right, kẹ́ bá mi kí àwọn daddy.
Hey, babe.
Sweetheart, we do our things, yeah?
Uh-huh. Come here, jọ̀ọ́. Oh, notice pé girl tó ń ra nǹkan yẹn ń wò wá.
Like, she's been staring.
Are you sure?
Excuse me.
Kí ló rò pé
Can I have?
I think she likes what we're doing. The way we're just.
Are you sure?
Yes. I think she's feeling the vibes.
Can I have
Mm.
Maybe she likes threesome.
Don't put things in my head.
What now?
Don't put things in my head.
Are you not a bad, bad boy?
You may be a bad boy.
Do you guys have that?
This is your making.
Part of the reason you love me. Walk, take a walk and see maybe she will.
Are you sure?
You know I'm a bad girl and I love bad things.
Blackberry, blackberry. And okay, excuse me, 1 minute. Hi.
Hi, damn sure.
My name is Omolola.
Okay, my name is Bade.
It's nice to meet you.
Nice to meet you.
Can I have your digits? Bá mi fi nọ́mbà yín síbí.
Okay.
Thank you.
Oh, Paroja.
I told you, right?
She's good.
Like, did you tell her?
I didn't tell her anything. Mi ò lè sọ fún her.
Anyway, when you guys start talking, I just throw the idea to her now.
Are you sure you cool with that?
Threesome. Ah, ah. What?
You cool with that?
Yes. Of course. Let's go. Let's go, baby. Let's
Tí ó dá o kò lórúkọ méjì tó ń jẹ́ o.
This place is so nice.
Tí ó dá
I love the ambience. Like, it's so romantic. But this one that you brought me to this nice place for a date. How about your girlfriend and your wife? Or you think I've forgotten how the talk you were boxing yourself in this mall? Mo ti gbàgbé o.
As you can see, I'm married. Did I? Ọ̀rẹ́ lásán ni. Tó lè sáyé òun tó sọ jẹ́ threesome.
Really?
That's how free we are.
Open relationship.
Yes, it is. Come to think of it, you're the one. And you cannot deny the fact that it's obvious.
Well, but still, let's take it slowly. Let's not rush it.
Look my baby, Obadiah.
It's a proper dice. F the drums, what it do? Life is YOLO. They don't plow scenes, man. If it's our highs, come like if we got polo.
Project Entertainment, baby.
Lumide, èmi lọmọ náà, ọmọ Akínyànlá orúkọ ló rọmọ náà. Nígboro wọ́n mọ̀ pé mo jáyé bí ọba ní koro. So wọ́n fi mi láti Yaba dé ọba ní koro. Láti Naija yẹ wọ́n fi mi wọ Dubai. Anywhere tí mo bá wọ̀, they feel me the virus. Wọ́n feel me wọnú vein, they call me boss. Any street tí mo bá wọ̀, wọ́n mọ̀ pé kò sọmọ náà. Tán boys bá rí mi, wọ́n fún mi ní ọ̀nà. Ìgbàládé ni mo ti wá ìyẹ́ ní ewa. Ó lè mú mi ní gan oṣù ọjọ́ máa dé mi ládé. Mo jayé káyé, mo jayé wọ Abuja. Wọ́n fún mi ní title, wọ́n pè mí TMM, ó yá. Many for street the vex, but with the flex every day, life in bubble, life we got no trouble. Obstacle show, we share up and not make it double. It is fine, I want smile, one crawl, I want fly. Like Monday was Sunday, life in jayé holiday. And jayé káyé, and ṣayé káyé, and jayé máyé, and jayé ráyé, and jayé ọba títí di ayé ráyé, and jayé káyé, and ṣayé káyé, and jayé máyé, and jayé ráyé, and jayé ọba títí di ayé ráyé.
Ọmọ mo ń jayé rí mi 'cause mi ò mẹ̀yàn ọ̀la. Mo ń ná náírà pounds bẹ́ẹ̀ ni mo ná dọ́là.
Ramsey.
Started out in club, I started with a smile. Shadow this over like complete himself. The thing be like dream, but not reality. I backside up myself, he make man commit. I saw me with to be me check me pana sharp me that if no be panadol. The pack she carry, na end of discussion. The way she do wine, I be cause commotion. When me need the promise like serious go pay. So track it begin on top the package. You mama Akínọlá no dey carry last. Mo sure no seven one wetin happen. Ekebe tó bad na spiritual country, but ọbẹ̀ tó dùn ṣe gbowó ló pa. Fresh wow, swag wow, so baby girl just turn around ṣùgbọ́n.
You got me screaming. Ah, iyele, iyele. You got me screaming. Ah, iyele, iyele. You got me screaming. Iyele, iyele. And you got me screaming, yeah, yeah. Iyele, iyele. Oh, na, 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 na. Oh, na, na, na. You got me screaming. Oh, Rihanna, na, na. I'm loving the way that you rolling. And you busting my brain with your backside and the way that you shake up on your waist. Just take it easy with your easy. And I'm going easy. And I love the way you roll it down. With the way you dancing, you got me high. And I wanna take you home tonight. You make me scream and make me feel alright. You got me screaming. Ah, iyele, iyele. You got me screaming. Ah, iyele, iyele. You got me screaming. Iyele, iyele. And you got me screaming, yeah, yeah. Iyele, iyele. Oh, na, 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 na.
Make it for no late, na so we relate. I like what I'm seeing, ọmọ kí ló bá dé. My name na Luma, I don't know who Messi. Mexico sẹ́sì ẹlẹ́ kí ló ṣẹlẹ̀? I no be see Ronaldo, no be David Vela, but taba tó rí bẹ́ẹ̀ ni go beg for mercy.
Excuse me, sir. Oh. My bad. Mi ò tiẹ̀ rántí béèrè lọ́wọ́ yín bóyá juice lẹ fẹ́ àbí wine. Mo kàn tiẹ̀ ṣe tinú mi ni. So, I'm sorry, should I get you wine? Excuse me, sir.
Juice is okay. I'll take juice for now.
Oh, okay. Ẹ kú jókòó.
It's all right. Is it possible I get your contact, please? Your phone number.
My phone number?
Yeah, your phone number.
Ask my sister.
No, I don't mean any disrespect. Mo kàn rí pé.
Good girl. Wow. It's a beautiful day.
Okay. Yes, ma'am.
How are you?
Ẹ kúrọ̀lẹ́, ma.
Ẹlẹ́.
Yes, ma'am.
Lọ́nà dídé.
Ẹ kúrọ̀lẹ́, sir.
Ṣàlàáfíà ni o.
Àlàáfíà ni, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Sit down.
Thank you, sir.
Yeah.
Ọlá, ṣọ́nre.
Thanks.
You're welcome.
Yes, ma'am.
What's your name, sir?
My name is Bade Akiti.
Oh, I see.
Yes, ma'am.
Bade Akiti, Akiti.
Akiti.
Is it the same Akiti from Ibadan?
Rárá o, my parents are from Ogun State. Límẹ̀kọ náà ti wá.
Oh, Ogun State ní tiẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
That's very good. Ọmọ àwọn Akiti yẹn.
Okay, sir.
And what do you do? Tell me more about yourself.
Okay. I finished from University of Lagos. I studied history. Nígbà tí mo ṣe tán, a rí i pé competition pọ̀ lọ́tún lọ́sẹ̀. So mo gbìyànjú àti lọ sí Norway. I did my masters in Norway in project management. Nígbà tí mo dẹ̀ dé, à ń bá àwọn èèyàn manage project wọn, but lọ́wọ́lọ́wọ́ báyìí, project mi ni mo manage.
Really? Fantastic.
Yes, sir.
Wow, I am so happy to see you. And ọmọ mi torí níjọ́ tí mo ti bí, she has never Bring in any person pé, "Okay, this is my partner," or whatever. In fact, èmi àti bàbá ẹ̀, we were very, very devastated thinking about her, and we don't really understand. But thank God you are here. She's finally brought you into the house, and God, you make you guys best of friends forever.
Amen. Amen.
Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín mọ́ ṣe sọ.
Àmín.
Ìjọ́rẹ̀ ara yín kalẹ̀.
Àmín.
Right? Èṣù ò ní kó sáàrin yín.
Àmín. Àmín.
Èèyàn bí èṣù, èṣù bí èèyàn, bọ́n ṣe máa ń sọ, kò ní kó sáàrin yín.
Àmín.
Ẹ dẹ̀ ní kábàámọ̀.
Àmín.
Both family, your family, our own family, à ní kábàámọ̀ pa ṣe dàpọ̀.
Àmín. Àmín.
Àmọ́ máa lọ sókè ní.
Àmín, sir.
In Jesus' name I pray.
Amen.
Ẹ pẹ̀lẹ́. Kí ló dé tó jẹ́ juice lẹ fún? Kò sí wine lé ní àbí báwo?
Dad, I offered him wine. Wọ́n ní àwọn ti wà okay pẹ̀lú juice yẹn.
Yẹmi, mo ní pé juice wa okay for today, sir.
Okay.
Yes, sir.
Òun ti jú àbí?
Rárá, sir. Not at all.
Ah, tó bá ti ju drink, kò ṣáà lè tijú oúnjẹ.
Àbí o?
I will get something done for you to eat. What do you really want? A ní ẹ̀fọ́ ọ̀gbọ̀nọ̀, ẹ̀fọ́ rírò, ẹ̀gúsí, everything. Iyán wà.
My sister can pound yam.
Okay. Ẹ má jẹ́ ṣe yín wàhálà mà. Njọ́ mi màá máa jẹun.
Èní ló gbọ́dọ̀ jẹun, because when you are well fed here today and you go back home, you will know that my daughter needs to be taken care of.
Mo ti mọ nǹkan tó ń ṣe é, mo dẹ̀ mọ bí tí n ti máa dúró dè ẹ́.
Okay, sir.
Toríjọ́ tí n bá ṣèèṣì wá sílé yín fúnra ẹni máa ní kó lọ gúnyán yẹn.
Okay, sir. No problem, sir. Ẹ jẹ́ kó ń lọ gúnyán tán ló lè gún báyìí.
Lọ́lá, ìyá, ẹ tètè sáré lọ.
You have to.
Ẹ yọ àwọn ọbẹ̀ yẹn jáde nínú fíríjì ò sí ẹ microwave.
Ẹ kú jókòó, sir.
Thank you.
Pẹ̀lẹ́, my dear.
Okay.
Leo, looks so. Ó jọ àbúrò ọ̀rẹ́ mi kan. Yeah, ọ̀rẹ́ mi yẹn, I mean, Ọlọ́run kò foríjì anyway. Rótìmí Bàdà, ó jọ àbúrò ẹ̀ mi, jọ gan.
Okay.
In fact, bó ṣe yọ báyìí, mo ní àbó òun ni, àbó òun kọ́, luckily kì í ṣe o.
Okay, I should be the final version of ọ̀rẹ́ ẹ̀ tẹ́ sọ̀rọ̀.
Maybe, maybe.
Okay.
Ìyá mi ti gòrìlé Terminator.
What is different about Lola? Hey, hey, wò mí dáadáa sẹ́, kí ló rí, baby girl, kí ló rí, baby girl, kí ló rí, baby girl? Oh.
Lọ́lá, ring rèé lọ́wọ́ ẹ̀.
Yes, Daddy proposed.
Really?
Yeah, if you like it, then you should have put a ring on it. If you like it, then you should have put a ring on it.
Wow, congratulations.
Thank you.
Lola, are you sure? Because I feel some kind of way with this your body boyfriend.
Correction, fiance me.
Oh, sorry.
Fiance. Hey,
okay. That's fine. But mi ò rí bọ̀bọ̀ yẹn bí ẹni tó máa wà faithful pẹ̀lú ìyàwó ẹ̀. I just want you to be careful. Ah, mo fẹ́ kó wà hurt.
Má worry tiẹ̀. Look, I know Bade is the perfect man for me because he's so spontaneous. Yes, he's not boring at all. He knows how to get me. He's so scattering my head and he has a little bit of crazy in him.
Oh, really?
Yeah.
Lola, my instincts doesn't deceive me about men. But if that's what you want, it's fine. But tó bá ti wá bẹ́ẹ̀ yẹn, mo kàn fẹ́ kó mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Okay, má worry. Má worry, just be happy for me. My sister! Yes, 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 yes.
Àsìkò oríire yìí, oríire náà bá wa kalẹ̀. Ọlọ́run ní járógun àmúbọ́mọ́.
Olórí burúkú nìyẹn. Ọlọ́rẹ̀ bọ̀rọ̀kọ. Ọmọ òṣì, ọmọ ọ̀ranu, ọmọ àdánù. Ibo ló ti já wá tó lókù lọ́rùn? Tó kọ yẹnu wá ṣọṣọṣọ. Má fi lọ̀ mí dá sí gbọ̀rọ̀ mi dẹlẹ́rù. Ṣọbọlé yọké, olóṣì. Kí ló kùn ẹ̀ nínú ọ̀rọ̀ tá à ń sọ tó ń dá sí? Kò yé mi. Olórí burúkú. Olórí burúkú. Mo bá ta mi wá fún mi.
Mo wò pé Ọlọ́run tó ṣe tí wọ́n rọrùn ó ṣe tiyín náà.
Sọ fún pé kó yẹ ká lọ ṣe baby shower ní Oriental or ká lọ sí Marvis, ó máa like ẹ̀. Yeah.
Ìyẹn ti settle, ọ̀rẹ́ mi. Kí là ń sọ?
Baby shower náà ni.
Idea tèmi rò pé bí a ká lọ sí Maldives, ká lọ bá abẹ jẹ, kọ́ mọ̀ pé àwọn big girls wọlé síbẹ̀ yẹn.
Maldives. Ó fẹ́ dúdú sí àbí? That place is very hot. Ibẹ̀ ńlá lọ fún honeymoon now. A lè gbádùn baby shower ń bẹ̀ náà. Wọ́n mọ̀ pé US mo fẹ́ lọ deliver.
I know.
Ẹ so ẹ máa wá sí US náà.
Ẹ jẹ́ ká ṣe Nàìjíríà.
Nàìjíríà báwo? Ẹ máa wá sí US, ṣé ẹ ní visa ni?
Èmi ní, ṣùgbọ́n àwọn ọmọ ráyè gbogbo àwọn ọ̀rẹ́ wa tó kù ò máa ní.
Ah, ó tí o gbogbo yín lọ láti wá o.
Ẹ gbogbo wọn náà máa lọ apply fún visa nìyẹn. Since ẹ pé torí títí ẹ náà ni a ní láti wá.
Ẹ tó bá bẹ̀rẹ̀ ń sìn, it's okay now.
Alright, kò sí wàhálà. Since ẹ pé èmi náà ni mò ń plan everything, màá sọ fún gbogbo wọn ahead. Kọ́ lọ mọ́lẹ̀ pé kọ́ lọ mú pálí wọn lọ sí embassy o. Gbogbo wọn lọ sí Amẹ́ríkà o. Hey, ó ga jù.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ṣé bíbí mi ṣó ń kick?
Oh!
Ṣó ń fún ẹ blow? Ṣó ń jó dáadáa? Ó ti jó nìyẹn. Kí ló ṣe? Are you okay? What happened? Kí ló ṣe? Ṣó wà okay? Ṣó wà okay? Kí ló ṣe sẹ́? Má dáyà já mi. Ṣó wà okay? No, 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 no. Kí ló ṣe? Kí ló ṣe? Dúdú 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 kọ́kọ́ àní kí ló ṣe?
Kò yé mi.
Dúdú dúdú. Ó yá ọmọ tó ṣẹlẹ̀. Dúdú dúdú. No, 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 no. No, no, pẹ̀lẹ́. Kí ló ṣe sẹ́? Báwo ló ń feel? Báwo ló ń ṣe? Báwo ló ń ṣe? Dúró kọ́kọ́ wá jókòó náà, dúró dúró. Àní kọ́kọ́ jókòó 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 wo jókòó. Ṣàròjù pẹ̀lẹ́. Kọ́kọ́ rọjú dìde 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 náà. Àní rọjú kò jókòó. Tá mo fẹ́ pè báyìí o. Àní kọ́kọ́ jókòó kí lọ mú fò mí. Dìde náà. Wọ́n rọjú pẹ̀lẹ́ ṣàpẹ̀lẹ́.
Are you okay?
Babe. Ẹ̀rù máa ń bà mí.
Kí ló ń bá ẹ lẹ́rù?
Mo mọ̀ pé látìgbà tí wọ́n ti ní miscarriage, mo ò tí ì lóyún mọ́.
Má jẹ́ kẹ́rù bà ẹ́ náà. Ó jẹ́ àmọ̀ pé kò sí nǹkan tó lọ́wọ́ ọba ò lè ṣe. Ìwọ ni kò farabalẹ̀. Eh? Have faith in God.
Àbí ṣé nǹkan ń ṣe mí ni?
God forbid. Kò sí nǹkan tó ń ṣe ẹ́ náà. See, humanly possible, we've done all we could. Medically, àti sàpá wa. Jẹ́ ká fi ìtókù lẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ṣebí wọ́n ṣáà ń lo fertility pills ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tí ẹni dáná fún mi kí n jẹun lásìkò, kí bọ́ fún mi kí mi rọ́bọ̀ bọ̀ ẹ́. Ògùn rárá gbà sí. Don't worry. Ètò ìdàlọ́ lọ́ọ́ máa ṣe.
Àmín.
Yeah, I love you. Já lọ wá nǹkan jẹ. Okay, ṣọ́ wa pa.
Yeah, mo wà okay.
It's so good to see you.
Thank you, sir.
Beautiful Bukky. Anyway, Bukky, ọ̀rẹ́ mi kan kọ́ hotel ní Calabar. So they're recruiting contractors at the moment, and that's what you do, isn't it?
Yeah.
So I volunteer myself. I'll take you there by myself. Èmi àti ẹ, road trip. That would be nice.
You and I?
Yeah.
Actually, mo wà available at the moment because ní àwọn iṣẹ́ kan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ó dẹ̀ ń take so much time, so mi ò ní lè lọ.
Really?
Yeah.
Okay.
Ah, baby, oúnjẹ ti ready, ṣé kí n serve ẹ̀? Sis mi, báwo? What happened? Ṣé kí n serve ẹ̀?
No, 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 no. That will be later.
Oh, okay.
Yeah, mo ń bá sọ̀rọ̀ kan sí ni pé ọmọ ọ̀rẹ́ mi tí mo ló ń kọ́ tẹ̀sí Calabar.
Ẹ̀ mo rántí.
They're almost done. Wọ́n dẹ̀ ń recruit contractors lọ́wọ́. So mo wá wò pé òun fitting interior decor ló ń ṣe. So máa ní pé okay, I can take you there personally kí make sure pọ́n fún iṣẹ́ yẹn.
Oh, wow. Ah, baby, thank you. That's so nice. Eh, Bukky, kí ló feel?
Lola, gẹ́gẹ́ bí mo ṣe sọ the other time, sir, I have so much on my table and mo ò ní lè wà, mi ò ní lè ráyè láti lọ.
Ah, ah, Bukky. Ṣebí ìwọ ló sọ fún mi pé òun wáṣẹ́?
No.
You're not busy now.
Yeah, but ìwọlé the other time, Mo receive call kan, àwọn estate development company kan ló pè mí. So I would be here and there. Mo ò ní ráyè láti lè ṣe tiwọn yẹn because mo ò ní lè ṣe nǹkan méjì papọ̀. You understand?
Bukky. Baby, see, eh? Tell your friend that Bukky will do it. Ṣùgbọ́n, thank you very much. Bukky, kí ló ń ṣe ẹ́ now? You do the both of them simultaneously. After all, they are still under construction. Ó máa já máa já máa both of them now. Kí ló ń ṣe ẹ́?
It's all right, no problems. I'll see what I can do about that.
All right, thank you, baby.
Excuse me. Eh?
Yeah, thank you, sir.
Bukky. Ló ń kọ̀wó. Kí ló ń ṣe ẹ́ now? So you are rejecting money. As in you are now a billionaire pé you don't need money again. O ò fẹ́ ṣiṣẹ́.
Lọ́lá.
Kí ni?
O ò lè understand bí mo ṣe busy tó. Èmi ni mo mọ̀, èmi ló yé. Èmi ló yé, babe.
Ah, má bínú o, kí ló máa jẹ? Ìwọ ló yé.
Pounded yam.
Ta ni? You are not serious. Níbo? Ta ló fẹ́ pound yam? Èmi. Nothing, no pounding no yam. Nǹkan tí mo ṣe fọ́kọ mi ló máa jẹ. Are you deal or no deal?
Deal, baby.
Ó yá wá jẹ.
Bàjẹ́ mọ́ o, eh. Ẹ máa hùwà tí ó dá o, eh. Kò lórúkọ méjì tó ń jẹ́ o. Ohun tí ó dá kò dá. Torí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Ohun tí ó dára la fi yangàn o. Má ṣe gbàgbé pé ohun tó bá fọ́n sí fèrè o. Òun gangan ní fèrè yóò fún sóde o. Àní kò má ṣe gbàgbé pé ohun tó bá.
I reject it. Mi ò lè imagine pé mo fẹ́ find ara mi dating my sister's husband. Oh no, no. Èèwọ̀. What? I think it's high time tí máa stop láti máa wá síbí báyìí. Because tí bá sọ fún Lọlá ń sìn pé ọkọ ẹ̀ ń ṣe bó ṣe ń ṣe yìí, kò ní find it funny pẹ̀lú mi and mi ò rò bó máa believe. I'll just stop coming here. Ah, èmi. No.
Babe.
Yes, sir.
You know, I've been thinking. I think it's high time we build our own house. You know, this house was given to us as a wedding gift from my dad. Don't you think we should have one to call our own?
You just said it's a gift. And I wasn't even thinking in that direction anyway. Wọ́n fún wa ní, wọ́n jókòó, wọ́n fi inú fúndọ̀ fún wa ní gift. And there's no occasion whereby he said he's gonna revoke it. Owó wà nílé ta lè fi kọ́lé at any time. Mi ò máa look disrespectful. Abala fẹ́ move kúrò níbì kan, move síbì kan, ilé ilé wa. Ó yẹ nǹkan tí mò ń try àti sọ. Má worry. Ẹ Bíyà, ṣó o gbàgbé appointment ẹ? No, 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 no. Not in that direction. We're in this together. Huh? Èmi ni máa ń gbé ẹ lọ, mi ò dẹ̀ lórẹ̀ mi. Hmm? It's okay, it's okay. Hmm? It's okay. Hmm? It's okay.
Hey. So, a friend of mine, she said that maybe it's time that we seek further assistance.
What kind of assistance?
Spiritual assistance.
Ah, má lọ bẹ̀. Don't go there, don't go there. You see, sórí pé wọn tẹ́ máa lọ ń báyìí, wọ́n ní problem tí wọ́n. Wọ́n máa ń sùn, wọ́n máa ń lé wọn lójú oorun. Ọmọ wọn máa sanwó school o, mọ́tò wọn ní fault tó máa nídìí kí mechanic wá attend sí ọ. Jókòó sílé, let's continue praying. Let's do medical, do spiritual by praying to God and exercise our faith. Eh?
Baby, ó ti sú mi, I'm concerned.
It's all right. I'm concerned too. We just have to do more faith in God. Eh? Do more faith in God. Ká kó ẹyin wá sínú basket kan when it comes to issue of God and faith. Huh? And I think we need to take further step, yeah?
Further step.
Yeah, in this line of faith. You see, let me break it down for you. When we wanted to get married, we prepared, didn't we? I engaged vendors, araṣọ, arabata, a paint ilé. It shows we have a plan towards a particular event, isn't it? Why tó jẹ́ ká ṣe same thing? Because we've prayed to God and we believe God has answered our prayer. Let's begin to take a step of faith by buying things for these children. Yeah, like trust fund for them, buy cribs for them, raṣọ, paint sí yàrá ní bóyá pink, bóyá ọmọbìnrin ló ń bọ̀. Let's exercise faith. Let's handcuff God. Say, the Bible says, ask, it shall be given. Then, let me give you the spelling of that given. Given. It's full stop. It's not a continuous text. Tá bá ti gbàdúrà, ká nígbàgbọ́ pé Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Ká wá máa gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ yẹn by saying, "Ah, Mọ́mí Fọlá, mọ́mí, ó ti yẹ nǹkan tí mò ń sọ." So we handcuff God, Ọlọ́run ò ní choice àti sọ pé okay o, àwọn eléyìí, ìgbàgbọ́ yín mú yín lára dá. Rather than praying to God and continue asking, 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 when he actually said, your prayer has been answered. Ẹ̀yin lẹ activate ẹ̀.
Babe, you're right. You're right. You know, now that I think about it, I've heard of couples who believed so much that they, you know, built houses for their kids, manifested things for their kids, and then God blessed them with beautiful children.
Exactly. Yeah, so basically, Ọlọ́run ní máa rìn ní FM, káwa máa operate ní AM, à ní ríra wa. We need to be in the same plane. Are you getting my point now? Ṣó ti yé? The orúkọ àwọn ọmọ yẹn nílẹ̀ Yorùbá, orúkọ ní í ṣe o. Lè, orúkọ tèmi ń sìn, Bádé. I'm a crown prince in my house. Olúwakáyọ̀dé, God has brought something joyful into our house. So a kàn wo orúkọ tó ní í ṣe, tó ní meaning, tó yẹ tó máa ń pọ ọmọ yẹn, wọ́n máa máa dáhùn, ìyẹn náà máa ní í ṣe pẹ̀lú wọn, the growth. Huh? Like, Tèmilolúwa, Orísun Bọ́lá, Ìmísí ọlá mi, Ọlájùmọ̀bí. Mo wà nínú ọlá, ọlá ń bí wọn nínú. Ọlá mi lẹ́kan, má Bayọ̀ mi jẹ́ o bàbá, má Bayọ̀ mi jẹ́.
So we just build houses in their names.
In their names. Bá ṣe máa ń ṣe nìyẹn. I love you, baby.
Ó gbọ́gbọ́n o, ó gbòye, àló gbọ́gbọ́n o.
Ó ti rí drawings ẹ̀. But mi ò fẹ́ kó jẹ́ mi ni mò ń ṣe yes, yes all the time. Mo fẹ́ kó náà ní input kó.
That's good.
Ah, architect.
Yes, ma'am.
I think I like the plans. But ṣé mọ̀ pé àwọn ọmọ wa la fẹ́ kọ́lé fún?
Yes.
And it will be important if you concentrate on making the plans standard enough to be sophisticated to meet with the buildings that will be trendy in the next, say, 20 or 25 years' time. Ṣó yé yín?
Ó yé mi, madam, because uncle náà ti sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ lójú mi. So I made the effort to look into the kind of buildings that are predicted to start trending in the nearest 20 to 25 years, like you said.
Futuristic designs.
Exactly.
Okay.
Okay.
A dúpẹ́ pé a wà ní page kan náà. But we still have to look into the structural, the mechanical, the electrical too. Though they work together, tiwa ní ká provide fund.
Yes.
And we have SS, don't we? So are you cool?
It's my pleasure, ma.
Okay. Eric.
Sir.
We're talking about volumes here.
Yes, sir.
Millions of naira. Can we trust you?
Of course, sir. You can. See, mo ṣe wà yìí, sir, I've been into buying and selling of shares for decades now.
Okay.
So you can trust me, sir. In fact, since you are buying for your children, this is the best decision you can make for them. Because by the time wọ́n máa dàgbà, èmi believe pé ó ti máa yield more dividends. So, all this sustain pẹ̀lú yẹn, sir. Màá send àwọn stocks yẹn kan fún yín.
So you can go through it, sir.
All right. Kò sí wàhálà. You were highly recommended from the reputable person anyway, so.
Thank you, sir.
All right. Kò sí wàhálà, we cool.
All right, sir.
All right.
So.
Yeah, come on, it's pè now. Hello there.
What's up, babe?
Yeah, I'm cool. Báwo ni mom ṣe pọ̀ sí nǹkan?
Àlàáfíà lọ́wọ́ ọ̀gá tó ń béèrè wọ́n ní kí ló tà jọ wá. Ó ṣàṣọ láti sọ fún mi pé ó fẹ́ rí ẹ̀jẹ̀.
Ó fẹ́ rẹ̀ mí àbọ̀ ń cover me up. Anyway, ṣe ṣáwà okay.
Báwo ni ṣó ti jẹun?
Yeah, mo ti wá nǹkan jẹ. I'm taking something.
Ọ̀gbẹ́ ń kọ́ ṣó ti lọ gbẹ́rùn?
Mi ò tí ì lọ bọ́ọ̀lù máa lò.
Mo mọ̀ pé mi fẹ́ lọ try kò lọ.
Okay, mom. Máa lọ. Anyway, traffic tí màá build up ń sìn náà, ó ti yẹ kó máa bọ̀ lẹ́.
Yeah, mi ní pé máa bọ̀ sí.
Yeah, you know Daddy will be missing you. All right, I could take care. Mama is right there. Love you. Bye. Hello?
No, wait, Bade, ṣé nǹkan tó ń ṣe ṣó make sense? Ó sọ ní pé o máa wá láti jẹ́ o pè mí, o jẹ́ yọjú, ṣó make sense?
It's all right. Can you calm down? Ó mọ ọkọ tí mò ń go through bí tí mo wà yìí. Àbí mo ní máa yọjú sí ẹ, ẹni tí yóò bá rí èèyàn máa ń bàjá. Eh? I will make it up to you. Just calm down.
Oh, really? Kí n calm down. Èmi ni mo jẹ̀bi gan tí mo gbé kọlẹ̀. Ṣé mo mọ tó fi mí lẹ́sìn? Tó bá yá ẹ̀, wà wá bá mi bẹ̀.
Kò rí bẹ́ẹ̀. Hello? Hello?
Ọ̀dàlẹ̀,
Mo ti kọ́ cut ṣá.
ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ló pọ̀ láwùjọ.
Hello?
Ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ló pọ̀ láwùjọ.
Feeling very, very light.
Ẹ má fi inú wénú o, kẹ má bà jẹ́wọ́. Torí inú ẹ̀dá jìn, ó jìn jọ̀run lọ. Inú ìbá ṣe sí bí ìgbà àbámọ́rù ìfẹ́ ta ní síra wa. Ànínú ìbá ṣe sí bí ìgbà àbámọ́rù ìfẹ́ ta ní síra wa.
Honey mi.
Ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀,
Babe.
ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ló kù láwùjọ. Yeah.
Baby.
Ọ̀dàlẹ̀,
Honey.
ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ló kù láwùjọ. Ta ló kù tá ò finú wé? Àṣé ìfẹ́ òtítọ́ kò sí mọ́.
Bade. Baby. Baby. Baby.
Inú kan ni mò ń bá ẹ lò.
What's going What's baby? Oh God.
Ṣùgbọ́n ìwọ ń bá mi lo ìfẹ́ tán o.
Oh, ah, yeah, yeah. No.
You are all that I see.
Oh, yeah. You gotta go in.
Even when we are apart.
Hello?
But you betrayed the love I have for you.
Hello, hello.
Yeah, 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 ọ̀dàlẹ̀.
Ẹ gbọ́, kí ni gbogbo nǹkan tí mò ń gbọ́ yìí? Bádé ńkọ́? Kí ló ṣe Bádé? Kí ló ṣọ̀rẹ́ mi?
Ẹ wo, alẹ́ àná ni wọ́n gbé wọn wá, but BID.
BID, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Brought in dead. Yes.
Bádé ti kú?
Yeah, ó ti kú.
Kí ló pa?
Sherry, a need láti sọ wípé bóyá à ń wádìí ikú wọn. Ẹ mọ̀ pọ́n ní medical records pẹ̀lú wa ń bí báyìí. The thing is, mo ti máa ń sọ fún wọn tẹ́lẹ̀ pé kán stop drug àbí wọ́n abuse drug. Mo ti sọ fún wọn tẹ́lẹ̀ pé kán stop ẹ̀, but wọ́n down.
Hard drugs, àbí?
Yes, of course, hard drugs.
Okay.
Ṣẹ̀dẹ̀ rí, téèyàn bá take hard drugs dé level kan, ó máa affect ara generally ni. Most times, ó máa jẹ́ kí ẹ̀jẹ̀ clot, ẹ̀jẹ̀ ò ní function dáadáa. Tẹ́jẹ̀ bá dẹ̀ ti clot nínú arteries, muscles tó yẹ kó gbé ẹ̀jẹ̀ lọ sí brain àbí heart, ó máa wà affected. So nǹkan tó ṣe wọ́n gangan, heart attack ni, and there was no way we could help. I'm sorry, he's dead.
Ah!
Ó dùn mí gan-an.
Bádé, Bádé.
Ẹ jọ̀ọ́, sorry, mo ní láti catch up appointment.
Okay, doctor.
Lọ́la, ṣé kí n gbómi lọ? Jẹ́ kí n gbé wá náà, jọ̀ọ́.
Ah, Bádé.
Ní láti put her together.
Ẹ jọ̀ọ́, ẹ ní láti ṣe sùúrù, ẹ jọ̀ọ́.
Who's it?
Bádé ti lọ.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí á jẹ́ kẹ́ tún run sick ni. Ẹni tó bá nìkan tó ṣẹlẹ̀ yóò dùn kó dùn yín, kóun náà mú tiẹ̀ kó pa á. Wọ́n tún dá sickness síra yín lára.
Mọ́mí Ọlámídé.
Bádé wá. Yeah.
A kú ọ̀rọ̀ yín o. Doctor, ṣé ti ṣàlàyé fún wọn?
Pé kí ni?
Mo ṣọ̀pọ̀ ṣeré ni.
Ṣeré níbi tí báwo?
I'm dead serious, babe.
Oh, you can't be serious. Omi pé o fẹ́ kí mi àti boyfriend ẹ̀ ká jọ wá.
100.
Like twosome.
Of course. What's there? Ah, babe, I beg.
And oh, they were okay pẹ̀lú ẹ̀.
Ṣebí mi ni mo invite ẹ. I told you to come and do it, so why would I be worried about it? I'm cool with it. Like, I do not have a problem with it.
Are you sure?
Ah, ọmọ ti bèrè, are you sure yẹn pa o?
Please,
Ah, baby, na me and you, na you and me. We got a deal. We know what's up now. Ah, ṣé kò gbójú jàre, babe?
No, not bad.
Hello, guys. Oh, PJ, really wow. What's up?
Hi.
Good to see you.
Look, my boyfriend is in love with you already.
Ah, ó ti sọ fún ni.
You know me, I don't sleep on it now. When it comes to things like that, I do not sleep on it.
Kí ló ń ṣe, PJ? You cool?
Yeah, I'm fine.
I told you you're gonna like what you see.
Proposition ni mo sọ, are you cool?
I'm okay.
It's me and you.
She's game. 100.
Okay.
You guys should get a room already, I beg.
Okay.
Okay.
Hey, JJ.
You cool, yeah?
I'm okay.
You guys should stop all this now. Go inside the room now. Get a room.
Ronkemi.
Hey, baby.
Don't keep me waiting.
You know I got you.
Ohun tí ó dára la fi yangàn o. Má ṣe gbàgbé pé ohun tó bá fọ́n sí fèrè o.
Òun gangan ní fèrè yóò fún sóde o. A ní kó má ṣe gbàgbé pé ohun tó bá fọ́n ti fèrè ẹ̀.
Ó wàá máa gbà lọ́wọ́ ẹ̀, I bet you.
First time tí máa ṣe kọ́ rè náà. You got show, yeah. At least kó mọ̀ pé nǹkan tó ń ṣe ọ̀dà.
Island boys. Mo ń fọ́ pẹ̀lú wa.
You got show, yeah. Wọ́n kàn fún sample.
Hey guys.
Hey, Sam.
What's up?
Ìwọ ló ṣe? Ìyàwó ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀yin ẹkùn, kí ló ń ṣẹlẹ̀?
Ilé làbọ́lá.
Báwo rí máa wọ̀ sí. Òkè mi ò lágbára ògbélé.
Born again, no, ṣe born again. Bá a jẹ́ born again ní ká kún mọ́ pé born again ni. Sorry, kí ló máa ń ṣe?
No, visit ẹ̀ máa ń dọ́ọ̀lì yàn ni.
Ó yé mi, ó yé mi, ó yé mi. Gbogbo àná ò lè sùn ká kọrí síbi kan náà. Àbó mọ̀. Pẹ̀lẹ́.
Hey, baby. Hi, my sugar.
My baby, baby. Ìdùnnú mi.
Ẹ káàsán. Ìyàwó wa, ṣe wà okay? You look good.
Thank you.
No, you can come have a seat. I'm sorry.
Okay, thank you.
Have a seat.
Ah, baby. Kí ló máa fi ṣe àwọn àlejò wa ní àlejò báyìí? Because there's nothing here now.
Ah.
There's a drink in the fridge.
Ó tiẹ̀ serious, àwọn wo làlejò?
Nevertheless, aṣáṣe máa ṣe yín lálejò náà ni. Eh? So what would you like to drink? Yeah? Water.
Ẹni tí wàá wá bí omi omi ló máa ń mú, kí ló ṣẹlẹ̀?
Red wine lèmi ṣáà mọ̀ mi.
Look, we don't do soft here. We go hard, as in hard. Ẹ wo mo tẹ̀ ti ṣe lè jẹ́ kẹ́yìn wà lórí red wine. Water. We don't do water here. We do like Now, we do like tequila, like Hennessy, like brandy, just.
Jọ gbé ẹ débẹ̀, jọ gbé ẹ débẹ̀, jọ gbé ẹ débẹ̀. Jọ gbé ẹ débẹ̀.
Má jò gbé mi débẹ̀. Ẹgbẹ́ lẹ́nu ẹ̀, má jò gbé mi débẹ̀.
So maybe she can get more drinks.
Go ahead.
Okay. And she can get TB, TB, and you know the way I like it.
Yeah, bring it on.
Okay? I should use your card.
Use my card.
All right, babe. Ẹ̀yin, you're just flexing without me, abi.
You don't mind my darling. Tó bá fẹ́ ti born again, ká kó mọ̀ pé born again ni. You are not a born again, then act born again fún wa.
Hey guys, ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò?
Kí ló ń rò? Kí ló ń rò? Inú ilé wa la wà náà, kò lè tó bẹ́ẹ̀ yẹn.
Ẹ wù, ẹ wù, ẹ wù, ẹ wù, ṣe rí, máa sọ fún yín, ẹ jáwọ́ nínú gbogbo kìíní. Gbogbo nǹkan ló pọ̀ tá a lè fi ṣe fàájì náà. Èmi náà ṣáà ń ṣe fàájì.
Calm down, ìyàwó ẹ̀ wà ń bẹ̀rẹ̀ náà.
Anyway, ẹ ṣáà mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe. So kí ló ṣẹlẹ̀?
Ọmọ kan náà ń ṣe náà ni. Kò ṣáà ló ṣe bẹ́ẹ̀.
Ní ṣe.
Kí káwọn máa ṣe bẹ́ẹ̀.
Ṣorí gbogbo ohun tí ò ń sọ yẹn, eléyìí just more or less of pé 25% pẹ̀lú ló ń ṣe gbẹnu sí wa lọ́ọ̀bẹ̀.
25%.
A ní kó má ṣe ìyọnu. Ó mọ orúkọ tó ń pè mí sí ni. Sam Simple.
Ó dà tó wà bá mu wá fi preaching lẹ̀, kí ló ń ṣẹlẹ̀? What's going on?
Well, kò sí rẹ̀.
Ẹ jọ̀wọ́ o, ẹ má fi yangàn. Ìwà tí yóò dára ni o.
Oh, my baby.
Mo ní ẹ jọ̀wọ́ o, ẹ má fi yangàn. Torí pé ayé yìí ò le o.
Baby, Yeah. Look here, that is
Àwa ọmọ ènìyàn lásàyè dògún.
Mo ti sọ fún ẹ, má máa dá ṣe fàájì.
Ìrọ̀rùn ṣóhun la délé ayé. Àdáyé tán lásàyè dògún.
It's okay. I got you. I got you.
Ìwà tí yóò dára ni o. Ẹ jọ̀wọ́ o, ẹ má fi yangàn.
It's okay. I got you. Got you. Got you.
Ohun tó tì ní lójú ni o.
It's okay. Let's go inside. Let's go inside. Let's go inside.
Ẹ jọ̀wọ́ o, ẹ má fi yangàn.
It's alright. I got you.
Kèrègbè tó fọ́ kì í ṣohun àmúyangàn.
Ṣáàjà máa wọlé lọ. Yá lọ parí ẹ̀ lọlé. I got you.
Kèrègbè tó fọ́ o, kì í ṣohun àmúyangàn. Kèrègbè tó fọ́ òwe o, kì í ṣohun àmúyangàn. Kèrègbè tó fọ́ o, kì í ṣohun àmúyangàn. Kèrègbè tó fọ́ sẹ́ o, kì í ṣohun àmúyangàn.
Ṣé wọ́n okay? Kí lẹ fẹ́ mu?
Kèrègbè tó fọ́ tó fọ́ kì í ṣohun àmúyangàn.
You just take for instance, kó má jẹ́rú àwa là ń tẹ̀lé ẹ bọ̀, kó jára ta, kí ló fẹ́ kó máa rò?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni gbogbo pálapàla tí wà àti ìyàwó ẹ̀ jọ ń ṣe?
Ah, inú ilé ló wà náà, ó lè mess up tó bá wò inú ilé náà. She had a drink, I think she's just overboard. That's it.
I understand. Ilé ẹ ni. But nǹkan tèmi sọ fún ẹ ni pé kó má jẹ́ pé irú àwa yìí kó wá jẹ́ nìkan kan tí ò tiẹ̀ mọ̀, tí ò familiar pẹ̀lú irú nǹkan báyìí. Kí ló fẹ́ kó feel? Now, jẹ́ kí n bá ẹ sọ tọrọ. Àgbà ló ń dà yìí, you are not getting any younger. Mo dẹ̀ feel pé ó wà okay, ó fẹ́ settle down, fine. But tó bá fẹ́ settle down, kò ṣe irú ọmọ yìí.
It's okay, don't worry. All right. Kí lẹ fẹ́ mu? Ẹ já wá nǹkan mu.
Oh, okay, ó wave ẹ.
No, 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 no. We'll talk about it some other time. I'm serious. What do you care for, please? Are you sure?
Tá a bá tiẹ̀ ní láti mú anything.
Okay.
Jẹ́ ká lọ sí usual lounge wa.
All right.
I think we Àbí kí ló feel?
Better, yeah.
Yeah, better.
Okay, jẹ́ kí n yọjú sí, màá bá yín sìn. Mo serious, ẹ máa lọ sàlẹ̀ bàbá yín rẹ̀. Let me attend to her first.
Are you okay, baby? What's wrong?
Yeah, I'm cool. I'm okay.
Are you sure?
Yeah, okay.
Yes, baby.
I think we should stop seeing each other.
We should stop seeing each other.
Yeah, we should stop dating.
I don't get.
You see, it wasn't easy for me to make this decision, but it's going to be healthy for both of us. See, on so many occasions, the man by màá ti ṣáyó bí sùn sínú ẹbí. Èmi fúnra mi gan á ti ṣáyó orí ìyá mi ló máa ń gbé mi délé. Yeah, we don't have control, we don't have limit. We both extreme in what we do.
Bade.
You see, I love you so much. I love you so much that I don't want to marry you.
My God, I cannot believe this.
What kind of children are we going to raise? How do we affect those unborn children? How do we affect them positively? We are both hooked. We are addicted.
Wait, so you're seriously breaking up with me right now?
So, yeah, established. I can call this a relationship. Yeah, we have fantastic chemistry. We're happy when we're together. But the negative side of it is quite high.
So mo kàn fi gbogbo àkókò mi, mo kàn fi ṣòfò ni. Right? My time, my body, my happiness. Really? Oh, wait though. Ṣé nítorí Lọlá ló ṣe fẹ́ fi mí sílẹ̀? No, talk to me now. Ṣé nítorí Lọlá ló ṣe fẹ́ fi mí sílẹ̀? Don't tell me to calm down. Don't say that to me. Are you serious? I thought you were different. I thought you were the one. But no, you're the devil himself. Like, you're worse than the devil. Ah! But let me tell you something. Hmm? Bade, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Punchline dẹ̀ ni, you will suffer.
Ó ń pariwo.
Don't tell me pé mo pariwo, kí ló mean? God will punish you.
Maybe I need to explain.
Better get out! Get out! Ah.
Rónkẹ́, kí ló dé tó wá ń ṣe báyìí náà? Mo ti ń bẹ̀ sọ látàárọ̀, ó tiẹ̀ sọ a damn word, ó sọ̀rọ̀.
Kí lẹ fẹ́ jẹ́ kí n sọ náà? I don't understand. Kí lẹ fẹ́ jẹ́ kí n sọ? Ah, ẹ dẹ̀ ń sọ gbogbo ẹ̀ látẹ̀ nǹkan, ẹ̀ ń sọ gbogbo ẹ̀ látẹ̀ nǹkan bíi pé kíní. What do you want me to say? Ah, because I really do not know what to say o. Èèyàn lọ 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 láti jẹ́ ó dé, ó tún padà. Ẹni kí okay, thank you fún pé o tiẹ̀ ṣe ń san house rent yìí. Thank you, ó ṣé, mo dúpẹ́. O ní fọwọ́kọ̀sálẹ̀ àpò, àpò òde ní gbẹ.
Àbọ̀ Rónkẹ́, ó ṣàì pé ọ̀rẹ́ mi ti sober. Nǹkan tí mo wá bẹ́ẹ̀ sọ ju pé I just want you to forgive him and forget.
Ah, ọmọ, but this life is hard gan o. Ah, Ọlọ́run ọba ló ní ìdáríjì lọ́dọ̀ o, kò kí n ṣe ó dá mo ti dáríjì ẹ̀.
Ronke, you know how much I love you. And I say do. I might be far away from you, but Ibi lọkàn mi wà. In fact, ibi báyìí ni spiritual placenta mi ló ń gbé. I don't have a life without you. Hmm? Má bínú. Má bínú jọ̀ọ́.
After
It's okay.
all this,
It's all right. It's all right. Mo pé wọ́n ní iyọ̀ ayé mi. Hmm? I live you, I breathe you. Hmm?
Now you want me to accept you back, abi?
It's okay.
You just went, you now came back. Ah.
It's all right, pẹ̀lẹ́, má bínú.
No, no problem. But kò dá o, kò dá o.
It's okay.
Ó dẹ̀ dùn mí.
No more.
Ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi.
No more, no more, má bínú. Má bínú.
Ah, ah, how you do that to me now?
It's all right, it's all right.
Now you are coming back, I should forget you.
Ǹjẹ́ kí ló ní sílé tó hot there?
You say?
Ronke, kí ló ṣe? This is unlike you. Abádé ló wà lọ́dọ̀ ẹ̀ náà. The sugar in your tea, the source of your joy. Talk to me. Kí ló ń ṣẹlẹ̀?
I'm pregnant.
Really?
Yes. You're married. Mi ò dẹ̀ ready láti ṣe oyún.
Má sọ bẹ́ẹ̀ mọ́.
So I really don't know what to do.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣẹ́yún kẹ̀ lọ́jọ́ orí ẹ̀ yìí. Ọmọ ọjọ́ tí mo ti ń wọ́n ọmọ ṣá. Ó wá lóyún. Má ronú àti ṣe rárá. Ṣó mọ̀ pé this is a blessing from God? Ọlọ́run ló ṣe èyí, èèyàn kọ́.
Wait, you're not angry?
Angry for what?
Are you serious?
I'm telling you this. Have you forgotten my wife have refused to get pregnant or give me a child? Ó lóyún fún mi. So I just came back to you. Mi ò wọ boot, mi ò wọ jersey. Penalty mi ò lè jẹrin lọ́dọ̀ ẹ̀.
But your wife.
No, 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 don't worry about her. She remained my trophy wife. Why you resume the duty of the mother of my children? Now that I know you can get pregnant, kẹ́lẹ́ tó délé àtúntì. Pregnant again. I'm so happy. Congratulations. So Olamide ti gbàbúrò. I'm so happy.
But I'm not happy.
Kí ló ṣẹlẹ̀?
I'm not happy. Isn't it obvious that I'm not happy?
Tell me something. Kí ló dé? Why you not happy that you're carrying the second child?
Look, up till now, none of your family member knows me. They don't even know my name. Eh? They don't know my name. They don't know me. Not even to... Kí ni mo ti ẹ̀ ń sọ gan? Ṣé mi nìyàwó ilé ẹ̀ ni? No. So báwo lo ṣe fẹ́ mọ̀ mi? So I'm seeing myself more like a baby factory and I am not enjoying it. I will not accept it as well.
It's all right. O ní right àti sọ gbogbo nǹkan tó sọ. But I've got everything mapped out. Sórí ọmọ tó ti bí àti tó bí pẹ̀lú mo fúnra ẹ̀ ni mo ti ní plan fún. Let me explain to you. Sórí ìyàwó tó wà nílé, I'm not being fair to her though, but it is what it is. A ti ń ra property lórí orúkọ Ọlámídé àtọmọ tó ti bí àti wọ fúnra ẹ̀. In fact, we've bought stocks worth more than $1 million fáwọn ọmọ wọn. Yeah. Because basically, mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la tó lè, then you got nothing to lose. Àwọn ọmọ yóò ní nǹkan àti lose. Then tá a bá ti tì sí, tá a fẹ́ tì sí náà, I'm coming back to my family. Yeah.
Are you serious?
Yes, of course. I'm just there just to play along. Ọlámídé, ó ti nílé. Ọmọ tó ti bí, ó ti nílé. Ìwọ fúnra ẹ̀, package something delectable for you.
I love you.
Ronke.
What's up, babe?
Ronke.
What's up?
Fóònù ẹ ring o. Èèyàn kan pè ẹ́.
Bade. Uh-huh. No, honestly, kí ló dé tó ṣe ń pè mí náà? Ṣebí o ráyè ti tèmi mọ́? You don't have my time now, so why you calling me? Hey, don't tell me to calm down, but don't you ever tell me. Oh, Monko, yeah, má worry.
Èmi ni mo mess up, èmi ni mo misbehave. Fún pé mo pick call yìí, mo misbehave gan. Ṣó ti gbọ́? Má worry.
Ó já dànù ni. Má tó kọ̀ tẹ́ o. Ó tún ti ń pè ẹ́ o.
Mo má worry, má worry, má worry ntẹ̀.
Ah.
Yeah! Yeah! Ah! Ah! Yeah! Ah!
Ọkùnrin ó pọ̀.
Very, very strong.
Well, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. And it's beyond every reasonable doubt. Torí pé DNA test wà fún àwọn ọmọ méjèèjì yẹn tó wà testate wípé ọmọ olóògbé ni wọ́n.
Doctor! Doctor! Kàní.
Ẹ máa ní láti ní sùúrù.
Ẹ jọ̀ọ́, ní sùúrù. Doctor, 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 doctor. Ah, this is serious. No, you need to take heart.
No, no, no.
Take heart.
Ẹ̀gbọ́n mi, ẹ bá mi, ẹ bá mi.
Lola, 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 that's okay. That's okay.
Daddy, but I go
Lola, sorry, Ọlọ́run tá à ń sìn, ó mọ ohun gbogbo, gbogbo gbogbo dẹ̀ ló yé. Sí bọ́lọ̀ ṣe sọ pé ó máa jẹ́ nìyẹn. But at the same time, ká máa dúpẹ́. I can say in a way that ọpẹ́ ńlá ló yẹ ká máa dúpẹ́ pàápàá. Congratulations. Congratulations in the sense wípé doctor jẹ́ kó yé mi reason tí o fi faint ìjọ tí ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀. Reason náà dẹ̀ ni pé oyún 6 weeks wà nù ẹ̀. Yeah. Oyún 6 weeks ó wà nù ẹ̀. Ìyẹn ni kò jẹ́ ká mójútó ná. Then ṣó mọ̀ pé pẹ̀lú ipò tó wà ẹ́ sìn, ipò ẹlẹgẹ́ ni, tó bá lọ bára jẹ́ jù, Ọlọ́run má yẹ kí tiwa gbé. O dẹ̀ ní lose lágbára Ọlọ́run, gbogbo wa ò ní lose. I just want you to know that. So nísìnyí ẹkún ẹ láti tó kó má mi fẹ́ gbẹ́kún mọ́.
But daddy,
Just keep thanking Almighty God, okay?
Olórí burúkú tí ẹ̀ ní ọmọkùnrin tó ń pè ní daddy ẹ́, ó kọ̀ mí tì láyé, ó tún kọ̀ mí tì lọ́run. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà ẹ́? Irú èèyàn wo nìyẹn? Ní gbogbo orúkọ ọmọ tó lọ bí síta, ó kọ̀ yẹn sí gbogbo document ẹ́, ó dẹ̀ má rí ọmọ tèmi. Ó ṣẹ̀ láyé, ó ṣẹ̀ lọ́run o.
Èyí tí ìwọ náà ń sọ yẹn kò ń sọ̀rọ̀ sí mọ́, kò kí ń sọ̀rọ̀ sí. So mi fẹ́ lẹ́kùn kankan. Èyí tó wà nù ẹ̀ yìí, bá ṣe máa take care. Tó bá yá, á address ọkọ ọmọ méjì wá, kò kọ́ ọmọ méjì wá, property kò ṣe property, orúkọ ẹni tó wà bẹ́ẹ̀. No, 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 fi yẹn lẹ̀, ó simple. Ó ti gbọ́? Jẹ́ ká lé akátá lọ ná, ká fàbọ̀ fẹ́ díẹ̀. A máa rẹ́rìn gbẹ̀yìn. Just one mi fẹ́ mọ́. Ó ti gbọ́? And try kó wá nǹkan fún un. Ó jẹ́ liquid ló máa fún kó mu.
Àti ẹ̀ ṣe custard fún sí.
Okay. Pẹ̀lẹ́.
Bọ̀dá yìí, ẹ lè bá ń bọ̀gá yín sọ̀rọ̀, bó tiẹ̀ jẹ́ kí n máa bá wọn ṣe kí ní àbí kí n máa bá wọn dáná. Ẹ jọ̀ọ́.
Nínú ilé yìí. Sórí jẹ́ ṣàlàyé nǹkan kan fún ọ. Sórí bí lè ṣe tó torí tó tóbi yìí, bẹ́ẹ̀ náà lòṣìṣẹ́ kún bẹ́ẹ̀ o.
Àti fúlù bẹ̀ bó ṣe ń wò yìí. Tó ti yọ, kò sí bó sì ṣẹ̀ṣẹ̀ lè kúnnú léyìí tó táwa ó bọ́gà sọ̀rọ̀ pé ẹ kọ́gọ̀ gba èèyàn kan síbi bíi pé bí n jó tọ́gò ní gbà. Ṣùgbọ́n wọn ló ń fìyà jẹra rẹ̀.
Bí ti báwo?
Níta ní kòkó bó ọ̀bọ ọ̀bọ. Ṣé ká ní gbogbo táwọn sọ fún ọ látijọ́ yìí ó ti gbọ́ ni? Ọ̀gá ó ti rí ibi fi ọ́ á tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó ti mọ̀ ṣiṣẹ́ bí, àmọ́ bí tó yẹ kó fi rí náà ló fi ń tẹ̀lẹ̀.
Bọ̀dá Àyìndé, ẹ ẹ dẹ̀ jọ, ẹ jọ, ẹ mọ̀ pé màá ti yóò sí level kan náà.
Ẹ àti level kan náà tó tọ̀. Èmi níṣẹ́, òwò ò níṣẹ́. Ẹ.
Bọ̀dá Àyìndé, kò ń ṣe bẹ́ẹ̀ náà, ẹ mọ̀ pé ẹ̀yin ló kà.
Èmi ló kà lẹ́nu rẹ? Èmi ló kà, ló kà ń pa ọ́. Ló kà ń pa ọ́. Ọ̀rọ̀ rẹ dàbí ọ̀rọ̀ ọmọ transit ni. Tó wá rí sẹ́ńtì kékeré kan tó wá kọrí Lẹ́kí tó lọ rèé gbalé Lẹ́kí. Sí kọ́ mọ̀ pé Lẹ́kí náà ni ó padà fi ìyà jẹ òun? Èmi tọ́lọ̀ ti kẹ́dẹ́ mi rí sẹ́sẹ́ bí. Wo ẹ ta ni?
Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ káàsán o. Ẹ wọlé, ẹ wọlé.
Ẹ ṣé gan.
Wọlé.
Ẹ ṣé.
Ẹ wọlé.
Ẹ jọ̀ọ́, mo béèrè Mrs. Lọlá.
Ẹ láti bo?
Ẹ sọ fún wọn wípé mọ́mí Ọlámídé.
Ṣé ẹ̀yin àná wọn sọ fún yín pé kẹ́ ẹ wá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àná ẹni ẹ wá. Ẹ dúró dè mí. Ẹ ìwọ, o ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà nù. Má bá ń sọ wọn. Má bá ń sọ wọn, má bá ń sọ wọn.
Okay.
So many mixed feelings. I don't know if I should blame Bade or not. But he couldn't wait. He couldn't wait for God to answer my prayers. He had to go impregnate another woman, his ex. How could you, Bade? What kind of betrayal is that? But I'm thankful. I'm grateful for God's goodness in my life. Thank you so much, God, for answered prayers. Sorry, Tanya.
Èmi ni mà.
Kí ló dé?
Ọmọ mi kan ni wọ́n ń béèrè yín ta.
Mọ́mì wo?
Wọ́n láwọn.
Mọ́mì wo?
Wọ́n láwọn mọ́mì Ọlámídé. Lọ́ọ̀yà rẹ̀ rẹ̀ báyìí.
Dákẹ́, jẹ́ a máa lọ. Ti bẹ̀rẹ̀ ni.
Wọ́n láyà rẹ̀ rẹ̀ báyìí.
Ah, no, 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 kò tó yẹn, jọ̀ọ́, jókòó.
Ẹ bá jẹ́ kí n kúnlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n kúnlẹ̀. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Àǹtí, ẹ jẹ́ kí n kúnlẹ̀, àǹtí, mo ti ṣẹ̀ yín. Mo ti ṣẹ̀ yín, àmọ́ ẹ máa dáríjì mi náà ni. Ẹ máa dáríjì mi torí pé ìyà ń jẹ àwọn ọmọ mi. Àtìgbà tí bàbá wọn ti ṣaláìsí, ìyà yẹn tún ti dọ́gbọ́n sí i. Àǹtí, trust fund tí bàbá wọn fi sílẹ̀ tí mi ò bá rí, àwọn ọmọ mi ò lè lọ sí school, wọn ò lè rí ìtọ́jú tó pé. Àǹtí, ẹ jọ̀ọ́, ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ṣàánú mi. Ẹ jọ̀ọ́, Ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Ẹ jókòó, ẹ jókòó. Sister Ronke, kò sí ìjà, ẹ́ kò sí wàhálà. Ẹni tó fa gbogbo eléyìí, ó ti kú. Bade is dead. What are we fighting for? Eh?
The kids are not going to suffer because of the decision he made. I'm not a bitter woman. You can have your trust fund. You can have the houses in Olamide and Ayokeji's names.
Ma?
Yes, you can have everything for the kids.
Ẹni pé.
Àwọn ọmọ yẹn mo lè suffer. Look, we are not enemies, okay? And God has blessed me with my own little bundle of joy. So it's a new beginning, it's a fresh start. If Paddy was alive, yes, things will have been different. But he's not. So kò síjà. You're my sister, okay?
Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́. Your bundle of joy kò ní bàjẹ́ mọ́ lójú ẹ̀mí. Oh, I'm so grateful. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
No, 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 ah, no, no.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Thank you so much. Thank you. Thank you so much. Thanks. Thank you.
It's okay. So, kí lẹ máa jẹ?
Mo ti yó. Ṣé ní tẹ̀sẹ̀ ṣe yìí mo ti yó. Mo ti yó máa.
Ẹ láti jẹ nǹkan. Okay, kí lẹ máa mu?
Water is fine.
Ẹ má hùwà ìbàjẹ́ mọ́ o, eh. Ẹ má hùwà tí ó dá o, eh. Kò lórúkọ méjì tó ń jẹ́ o. Ohun tí ó dá kò dá. Torí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Ohun tí ó dára la fi yangàn o. Má ṣe gbàgbé pohun tó bá fọ́n sí fèrè o. Òun gangan ní fèrè